Ọjọ́ keje nínú oṣù kínní ọdún tá a wà yìí, the 7th of January 2026, ó ní gbajúgbajà olóṣèlú tó jẹ́ ọlọ́wọ́ ọ̀tún àti igbákejì fún gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ẹni tó jẹ́ bí ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ nídìí òṣèlú tó jẹ́ pé wọn ò lè rí àárín wọn tẹ́lẹ̀, ìyẹn Sẹ́nitọ̀ Hosea Agboola, inú mà kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party pátápátá, tí ó sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, èyí tí ọ̀pọ̀ àwọn ògbónágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú APC tán wà níbẹ̀ láti tẹ́wọ́ gbà sí inú ẹgbẹ́ òṣèlú wọn. Fún gbogbo àwọn tó bá mọ gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ dáadáa, wọ́n mọ̀ pé ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ ní Sẹ́nitọ̀ Hosea Agboola. Kódà nígbà kan, ìgbàgbọ́ wà pé béèyàn bá fẹ́ rí ojú rere gómìnà Ṣèyí Mákindé tàbó fẹ́ rí nǹkan kan gbà lọ́dọ̀ ẹ̀, wọ́n ní kókó lọ rí Sẹ́nitọ̀ Hosea Agboola tí gbogbo èèyàn túmọ̀ sí Hallelujah, nítorí pé ní tó bá ti sọ fún gómìnà, òun ni gómìnà máa ń gbọ́. Ṣùgbọ́n lójijì, òun ní àárín àwọn méjèèjì ló máa dàrú, tó sì jẹ́ pé ẹni tó pè yàn gbà gẹ́gẹ́ bí ọlọ́wọ́ ọ̀tún gómìnà Ṣèyí Mákindé báyìí, òun ni Ọ̀túnba Ṣèyẹ Fámójúrò. Òun ni wọ́n ní gómìnà Ṣèyí Mákindé ó fi rọ́pò Sẹ́nitọ̀ Hosea Agboola gẹ́gẹ́ bí ẹni tí kì í kọ̀rọ̀ sí lẹ́nu tó sì máa ń gbọ́ ọ̀rọ̀ sí lẹ́nu. Ṣá níṣẹ́ ni Sẹ́nitọ̀ Hosea Agboola ló ti kọ̀wé fipò sílẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, tó sì jẹ́ pé ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ni ló kéde pé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ìlú Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Sẹ́nitọ̀ Hosea Agboola ló ti kéde bóun ti fẹ́ gbé alábùradà sílẹ̀ fẹ́ gbé onígbàálẹ̀, tó sì jẹ́ kó di mọ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP ó ti kú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ẹgbẹ́ òṣèlú APC, ó dájú pé àwọn ni yóò ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 tí sáà ọdún 2 gómìnà Ṣèyí Mákindé tí ó bá pé. Yàtọ̀ sí Sẹ́nitọ̀ Hosea Agboola, ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ni wọ́n tẹ̀lé Sẹ́nitọ̀ Hosea Agboola láti jọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC nílùú Ìsẹ́yìn. Àwọn alágbára ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà níbẹ̀ láti kí káàbọ̀, àwọn ni Sẹ́nitọ̀ Teslim Fọlárìn tó jẹ́ alákòóso ẹgbẹ́ Renewed Hope Ambassadors tó ń polongo ìdìbò sáà kejì fún Tinubu, àti mínísítà ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè yìí, Adélábù Adébáyọ̀. Bẹ́ẹ̀ ni Sẹ́nitọ̀ Abdulfatai Buhari, Sẹ́nitọ̀ Sharafadeen Alli, alága ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Fam Ọláìdé Abbas, Sẹ́nitọ̀ Ayọ̀ Adéṣeun, Alhaji Fatai Ìbíkúnlé, onímọ̀-ẹ̀rọ Idris Adéoyè, Ọ̀nàrẹ́bù Rẹ̀mí Òsínì, Ọ̀nàrẹ́bù Ọlámíjọ Àlàó Akálà, arábìnrin Anna Ògúnẹ̀sán, ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé, Ọ̀nàrẹ́bù Bọ́lájí Rẹpẹtẹ, Ọ̀nàrẹ́bù Hakeem Akọgun, Alhaji Saheed Aláràn, Alhaji Wasiu Dauda, Ọ̀nàrẹ́bù Yinka Taiwo àtàwọn míì bẹ́ẹ̀ ìnáwó wà níbẹ̀ láti kí Sẹ́nitọ̀ Hosea Agboola tí ó gbayé mọ̀ sí Hallelujah káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ òṣèlú.